Fóònù sápò, wọ́n tẹ̀wọ́n lẹ̀.
الحمد لله الحليم الودود، أمرنا بالدعوة إلى الخير والأمر بالمعروف والنهي عن المنكر لنكون من
Dókítà, ẹ wá jókòó náà yín sẹ́yìn.
أحمده سبحانه وتعالى وأسأله أن يجعلنا من الذين تواصوا بالحق وتواصوا بالصبر.
Ògùn tí ń jẹ́ ọpẹ́ tọ́lọ́run ni ọba wo ni ọba tá a dúpẹ́ fún ọba olólùfẹ́, ọba tó pa wá láṣẹ pé ká máa lo ìfẹ́ láàrin ara wa. Kò dákẹ́ àṣẹ òun nìkan, ó tún ní ká máa ṣe rere. Àṣẹ ká máa ṣe rere òun kò fi mọ́ bẹ́ẹ̀ nìkan, ó tún ní ká máa kìlọ̀ tí ọ̀bá dá fúnra wa. Ajẹ́rìí pé kò sí nǹkan tó tọ́lọ́hun jẹ́ bí kì í sọ Ọlọ́run ọ̀kan ṣoṣo. Ọba rere, ọba tó abẹ́lúwa náà kó fẹ́ sínú àwọn èèyàn rere. Ọba tí a wí yìí, òun náà ló tún kìlọ̀ fún wa wípé ká ṣọ́ra ní tí ò ní mú wa wà nínú àwọn èèyàn rere, tí ó máa para wa láṣẹ láti máa ṣòdodo, tí ó máa para wa láṣẹ láti máa ṣe sùúrù, ká jìnnà ká má jẹ bẹ́ẹ̀ bí kò ṣe pé ká jẹ́ ẹni tí ó máa ṣòdodo bá ẹni láṣẹ, ká jẹ́ ẹni tí ó máa ṣe sùúrù bá ẹni láṣẹ.
وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، كتب العزة لنفسه ولرسوله وللمؤمنين.
Àti Ọlọ́run àti ẹ̀yìn ajẹ́rìí fún nìkan ní jẹ́ Ọlọ́run nìkan kan, Ọlọ́run jẹ́ àbọ̀ òun nìkan náà. Ọba tó ṣètò rẹ̀ fúnra ẹ̀ pé iyì tòun ni, títóbi tòun ni, mo tó báyìí mo dà báyìí kò sẹ́ni tó bá mi fọ́ fà á, èmi nìkan náà mo ní. Ó ṣe bẹ́ẹ̀ bá nẹ́bí rẹ̀ máa ń mọ̀, ó ṣe bẹ́ẹ̀ bá wọn mọ̀ ní òdodo.
وأشهد أن سيدنا ونبينا محمدا عبده ورسوله الناصح الأمين. اللهم شفعه فينا يوم الدين.
Gẹ́gẹ́ bí ọ̀gá wa síwájú wa ní Muhammad, ẹrú sí Ọlọ́run ní òjíṣẹ́ Ọlọ́run ní, òun ní olùkìlọ̀ fún ní òun lẹ́ni tó lè fọkàn tán. Ọlọ́ba kí ànábì bá yọ́nú sí ànábì àtàwọn ìdílé ànábì àtàwọn sọ̀rọ̀ àbọ̀ sí Ọlọ́run. Ọkàlẹ̀ gbogbo mùsùlùmí káàkiri ayé láwọn tó ti lọ láwọn náà fi àtàwọn tí ó tún dé. Olúwa ìsìnkú ànábì Ọlọ́run jókòó lórí wa.
يقول الحق تبارك وتعالى في محكم آياته: أعوذ بالله من الشيطان الرجيم. ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون.
Ọba wa lẹ́jọ́lá òun sọ bẹ́ẹ̀ Al-Qur'an Al-Karim pé àwọn méjì wọn gbógun jàlú ní ajẹ̀bí máma àtàjẹ̀bí mágbà. Bí bá wọn láwọn kan tí wọ́n ń ṣàìdá yìí ẹ dúró láti máa ṣàtúnṣe, máa kìlọ̀ tí ọ̀dà báwọn èèyàn kún ó kó mẹ́, ẹ sì máa gbà àwọn èèyàn mọ́ra kí wọ́n ṣe tọ́ dáa. Bẹ́ẹ̀ bá ti rí báwọn, ẹ̀yin ó jèrè, àwọn náà ó jèrè, wọn ò sì ní fàjòjò wá bá yín lé.
أيها الإخوة المؤمنون، اقتضت حكمة المولى سبحانه وتعالى أن يخلق الناس مجتمعين ليتعاونوا على شؤون الحياة ويسعوا إلى ما
Pọ̀ ni ká má ya ara wa sọ́tọ̀, ìrànlọ́wọ́ ara wa máa kára wa, ká má ṣe ṣe àbàtà tó ta kété ìgbà tí ògbódò kan, ká máa bára wa sọ̀rọ̀ àṣírí, ká sì máa gbára wa nímọ̀ràn. Kódà báyìí òdó bá dé, ká má dágun lásìra wa, ká má pòun lọ́mọ tóun lọ́mọ òní máa ń jẹ nìkan mọ́. Oore wa ọjọ́ kanra wa ní ẹ̀nà bá wá fi ilẹ̀ tó bá burú bá ní kàn án kọ́ kàn án bá burú ọ̀hún bá ní kò ní máa ń jẹ nìkan yọ̀ọ́ kan gbogbo kálukú náà ni.
ومما يرفع العبد عند الله درجات ويكون سببا في نزول الرحمات أن يتخذ إخوانا له في الله متعاونا معهم على نصرة الدين.
Nínú tó lè mú ìdàgbàsókè bá wùjọ, àní tí ó mú oríire bá ọmọ ènìyàn kan tí ń bẹ ní àwùjọ náà, ilé ẹni kó ní ọmọ làkejì rẹ̀ kan tí ń ṣe rere, kó sì máa ràn án lọ́wọ́ bí rere rẹ̀ ó sì máa dàgbà sí i. Kò ní jẹ́ ọmọ báwo nìkan ń jọba ní pé ní ọmọ ọfà kankan tí ò ní jẹ́ ní ọgbádùn àdúgbò ọgbádùn kọ́ máa wo náà pé ìfẹ́ tó bá dé ẹnu fún òun ni kọ́ rántí pé kò sí bí wọ́n ṣe gba fùrù fagbá kùrù tí kùrù náà ní fagbó. Má wọ ọmọ ìyá rẹ̀ ran ẹ̀ka o ẹ̀ka o, jẹ́ ọmọ wípé wàhálà tẹ́lẹ̀ kan bá dálẹ̀ ó lè kó àgbákò bá gbogbo kálukú tó ní níbi jáde, gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé oore lèèyàn dá jẹ, àmọ́ wàhálà ò ṣe dá sí i.
ويعمل معهم على إصلاح شؤون إخوانه المسلمين. والإنسان عندما يتخذ صديقا لا يختار إلا صحبة الأخيار، لأن صحبة الأخيار تورث الخير، وصحبة الأشرار تورث الشر.
Júwe ọ̀rẹ́ rẹ fún mi, èmi náà tara bẹ́ẹ̀ sọ fún ẹgbẹ́ èèyàn tí wọ́n náà ṣe. Ọ̀dà fún ọmọ ènìyàn mùsùlùmí tí ó jẹ́ kí Ìsìlámù jẹ́ àwòrán rere lára òun. Kó ṣẹ̀ṣẹ̀ àtàní ọmọ bá ṣe. Ó sì lẹ́nìkan tí ó bá ṣe kọjá kó bẹ́ẹ̀yàn rẹ ṣe. Olódodo lára rẹ ò ní kọ̀ ọjọ́ tí máa ń sọ fún ọ. Ẹni tí ó sọ bí okùn sí fún ọ, tó sì lè gbà tó ní rí pé kórìíra rẹ ni. Kọ́mọ ni ó sì jìnnà sẹ́ni tí ń jẹ́ ìyàwó, kọ́mọ bá rí, torí alábàárí ibú kò sí nǹkan tí kó bá ní. Àjẹgbọ́dọ̀ tí wọ́n ní kúnra ní.
أيها المسلم، أخوك وصديقك في الله هو الذي يأمرك بالمعروف وينهاك عن المنكر. ولقد مدح الله سبحانه وتعالى الأمة الإسلامية بهذه الصفة، فقال تعالى: كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله.
Ọmọ ìyá mi mùsùlùmí, ẹni abáfẹ́ràn làápẹ́ ọmọ jóná lé, ọba ṣàgírí tó lọ́wọ́ jóná lé, kò sí láti eré ẹ̀ta àdánù sáà náà ni. Ọba lẹ́ni tí ń bọ́ sòdodo ọ̀rọ̀ tí ń júwe tí ọ̀dà fún ọ. Pàgídímọ́rí, pàgídítì, pàgídímọ́rí kọ̀ wá gbọ́n tí ń wí. Ṣàtúnṣe ara rẹ̀, ọfẹ́ kọ́ ọ̀dà bóun náà ti dáa ni. Nítorí kọ́mọ̀ bàjẹ́ bẹ́nìkan ọ̀dà ẹnìkan ò ní dáa. Olúwa wa fi sọ́nà lùkọ́ á ní pé ẹ̀yin lẹ́ dáa jù nínú àwọn ìjọ tí ibẹ̀ láyé. Nítorí báyìí lẹ̀ máa ń rí rere tẹ́ máa ń pera yín sí. Ẹ̀yin lẹ́ máa rí ibi tó kù tí ọ̀dà tẹ́ máa ń léra yín kó ń bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ́jọ́ nígbàgbọ́ pọ̀ sójú ọ̀nà tó lọ́hùn. Kí wọ́n dáa kémi ó dáa, kí wọ́n dáa kémi ó dáa, iná ní jẹ́ káyé ó dáa.
يا عباد الله، الإسلام يطالبنا بأن نختار الصديق والرفيق، وكما قالوا: الصديق المرافق خير من الشقيق المنافق.
Ọmọ ìyá mi mùsùlùmí, ọba lọ́rẹ̀ yóò ṣe pé nǹkan gidi lọ́dà ìpẹ́lẹ̀ ìdíjọ́ ń sọ̀rẹ́ tí wọ́n náà wo bí ẹ ti bẹ̀rẹ̀ àti bí ẹ bá dé àbí tí tó náà sọ kalẹ̀ sí tẹ́ẹ̀jọ mọ̀ pé ẹ̀ẹ́jọ ráǹfààní ara yín. Májọ ó ṣe pé ọ̀rẹ́ burúkú tí ó kó sí náà tí ó wàá sọ ọ́ di dàbí mo ti dà ara bí ti ń ta rọ́bà. Májọ ọ̀rẹ́ rí orí bẹ́ẹ̀ o, torí wọ́n sọ bẹ́ẹ̀ fún wa pé ọ̀rẹ́ alábàárìn tó kó oore bá ní ó ṣàǹfààní ju ọmọ ìyá tó jẹ́ mùnáfíkí tí ń jẹ fún mu sí lọ.
فقال كيف إذا نختار الصديق الصدوق والأخ الرفيق؟ إن الرسول صلى الله عليه وسلم يوضح لنا ذلك في الحديث الشريف بقوله: خير الناس أنفعهم للناس.
Nígbà tó ṣe pé ìmọ̀nà kankan ò lè sí fún àtayọ̀ àtọ̀rọ̀ àdé Muhammad, ọ̀rẹ́ Ọlọ́run àdé Muhammad lọ́wọ́ ìfún wa pé ẹni ó dáa jù nínú àwọn èèyàn, òun náà lẹni tó wúlò tó ṣàǹfààní fọ́mọlàkejì rẹ̀. Èyí ni ọmọ jẹ́ ìtọ́sọ́nà fún wọn náà tó ọmọ wọn kalẹ̀ tó ń bá bọ̀ òun lè bá dé táwa ní tuntun tó ṣẹ̀ṣẹ̀ ní ìgbóná kó bọ́ nínú ìgbésí ayé rẹ̀. Yẹ́kẹ́ni tí ń bá ń kí ọ kí o kó ní àìdá, yẹ́kẹ́nu rẹ̀ ọ ká ọ. Ìwọ náà jẹ́ olùṣèrò rere àbí olùmọ̀ràn rere fún ọmọlàkejì rẹ̀. Kọ́mọ̀dé pé ẹnìkan da ẹnìkan ọ̀dà.
وأول الصفات التي يجب أن يتميز بها صديقك أولا الإخلاص في النصيحة. الإخلاص في النصيحة، والنصيحة هي الدعاء إلى ما فيه الصلاح والنهي عما فيه الفساد.
Ǹjẹ́ ó mú èèyàn rí dàgbàsókè rẹ̀ àti rí ìlọsíwájú rẹ̀ lára ọ̀rẹ́ tí ó ní, òun ni kó ní ọ̀rẹ́ tó ní ọmọ sòdodo fún, ọ̀rẹ́ tí ò ní tán, ọ̀rẹ́ tí ò ní jó burú, kò ní jó ṣubú. Kéèyàn ó ní bẹ́ẹ̀. Àkọ́kọ́ tí sì fà ní ẹ̀mí mímọ́ tí ẹni téèyàn bá ṣe tọ́kàn rẹ̀ ó mọ́ sí ni. Ìmọ̀ràn tẹ̀síwájú ni ó ní fún yàn, kìí ṣe ìmọ̀ràn wọ́n bá dàrú àtúká.
والنصيحة هي الدعاء إلى ما فيه الصلاح والنهي عما فيه الفساد. يقول عليه الصلاة والسلام: من دعا إلى هدى كان له من الأجر مثل أجور من تبعه، لا ينقص ذلك من أجورهم شيئا. ومن دعا إلى ضلالة كان عليه من الإثم مثل آثام من تبعه، لا ينقص ذلك من آثامهم شيئا.
Èyí ń jẹ́ ìkìlọ̀, òun ni kéèyàn wo ibi tẹ́ni ẹni kù sí, kéèyàn ó sì lè sọ fún un pẹ̀lú ọkàn mímọ́, kéèyàn ó sì wo ibi tó dáa sí, kéèyàn ó lè máa sọ fún pé múra sí òun ṣe ìdá ìròyìn rẹ̀ káàkiri. Torí pé ẹni Ọlọ́run sọ wà ní Muhammad, ó sọ báyìí wípé ẹni yóò tó bá gba ọmọlàkejì rẹ̀ nímọ̀ràn láti ṣe rere, tó tọ̀ wọ́n ṣe, ẹni ó ṣe rere yóò gbẹ̀san rere, ẹni ó gbà nímọ̀ràn kó ṣe rere, nǹkan kò ní dínkù ládàá wọ́n ló fi gbẹ̀san rere. Bẹ́ẹ̀ náà lẹ́ni bá sí ìyẹn lọ́nà tó fún nímọ̀ràn burúkú, tọ́wọ́ tó tọ̀ wọ́n ṣàṣìṣe, wọ́n tọ̀ wọ́n tó ṣàṣìṣe ó ṣe gbẹ̀sẹ̀. Bẹ́ẹ̀ náà ni ẹni tó ti lọ́nà pẹ̀lú ìmọ̀ràn tí ọ̀dà, òun náà gbẹ̀sẹ̀.
قال تعالى:
Àtọ̀kẹ́lẹ́ lọ́sọ báyìí.
يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما.
Ọlọ́run bá lè gbọ́ ọlọ́run báyìí pé ó pẹ̀ ẹ́ jẹ́ nígbà kọ́kọ́ lọ́wọ́ lódodo, ẹbẹ̀rù Ọlọ́run, ẹjọ́ lọ gidi ọmọ tẹnu ìjáde bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀. Ọlọ́run tún sọ ayé tó kù tí ọ̀dà ṣe fún yóò forí ẹ̀ṣẹ̀ jì yín. Gbogbo ẹni bá wá jẹ́ ní Ọlọ́run káwọn tó gbọ́dọ̀ sójú sí Ọlọ́run lẹ́nu. Irúfẹ́ àwọn bẹ́ẹ̀ ló jèrè lérè tó tóbi.
بارك الله لي ولكم في القرآن العظيم، ونفعني وإياكم بالآيات والذكر الحكيم، إنه تعالى جواد كريم.
Ọlọ́run bá tó fún alágbára tó bẹ̀rẹ̀ lágbàkàrà oore tí bẹ̀rẹ̀ rẹ̀ kùrọ̀ àti alápẹ̀lẹ́ tọ́rọ́ bá ti ń jẹ́ bẹ́ẹ̀ wọn lọ́ba kẹ́tọ́ lẹ́nu lọ́ba alápẹ̀lẹ́.
الحمد لله الرؤوف الرحيم، كتب على نفسه الرحمة. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا محمدا عبده ورسوله نبي الرحمة.
Ọba ìfún Ọlọ́run, ọba ọ̀kan ṣoṣo, ọba alágbára, ọba aláṣẹ, ọba tí ò sí nǹkan míì tó tóbi tí ń ṣe é ṣe àfòun náà. Àtọ̀rọ̀dọ̀ Ọlọ́run ìkẹ́ ìgà tí ọ̀dọ̀ Ọlọ́run kọ́ máa ní Muhammad. Ọba tá a gbọ́dọ̀ ìdájúpẹ́ fún òun ló ṣe lọ́nà yẹn kó wọn máa ṣàánú wa ni. Ànábì tá a wá tọrọ kẹ́ fún òun lànẹ́bì kí Ọlọ́run tí Ọlọ́run fi ṣe àánú fún wa tá a fi wà lójú ọ̀nà tààrà tá a fi sí lójú ọ̀nà sọ̀rọ̀. Ọlọ́run bá kí ànábì ajá ànábì ayọ́mùsà ànábì àtàwọn àdílé àtàwọn sọ̀ àbàtò gbogbo mùsùlùmí káàkiri ayé.
عباد الله،
Ẹ̀yà oṣù Ọlọ́run.
يقول رب العزة والجلال: والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر.
Ọlọ́run bá lè kí ọlá ló sọ̀rọ̀ báyìí. Ọlọ́run ló ń búra pẹ̀lú tí ń jẹ́ ìkẹyìn ayé, ìrọ̀lẹ́ ayé. Nítorí wọn wíbẹ̀ ní kí gbogbo ọmọ ènìyàn wọ́n ń bẹ ń bi iṣẹ́ àṣeṣòfò. Àyàfà àwọn tí wọ́n ní ṣàṣeṣòfò iṣẹ́, ìlànà tí wọ́n nígbàgbọ́ sọ́nà pé tó bá ṣe ló ṣeé ṣe tí wọ́n sì ń ṣiṣẹ́ rere. Wọ́n tún wá ń gbára wọn mọ̀nà òdodo ṣíṣọ́, wọ́n sì máa gbára wọn mọ̀nà sùúrù ṣíṣe.
فالصديق الصحيح الصالح هو الذي يأمر أخاه وصديقه بالمعروف ويأتيه وينهاه عن المنكر ولا يتركه. وأنفع الناس للناس من يفشون السلام ويفسحون لإخوانهم في المجالس ويتفقد عنهم إذا غابوا ويتزاورون في بيوتهم.
Ọ̀rẹ́ gidi tí wọ́n ń torí ẹ sọ̀rọ̀ lórí kútúbà fún wa lẹ́ni bí ẹ máa ń tẹnu mọ́rọ̀ bí ọba máa dùn máa ń ṣe ń dùn ni. Òun lọ̀rẹ́ tó tọ́ ẹni tí kọ̀ọ̀kan mọ̀làkejì rẹ̀ ó jì sí kòtò, a máa gbà mọ́ra rere bá ti wíhun, a sì máa kìlọ̀ tí ọ̀dà fún wọn. A tún máa wá bẹ̀rẹ̀ wọn wò látara ìbẹ̀rẹ̀ ni wò wọ́n máa wo pé ní tí mo ní o ṣe tó ń ṣe àti tí mo ní o jìnnà sí mbẹ̀ tó jìnnà sí. Ẹni tí àwọn ajọ́ rẹ̀ gidi yìí yóò jẹ́ pé tí ń kìlọ̀ fẹ́lòmíì pé ọmọ ṣe láì dá òun náà ṣe. Etí tí ń sọ ọmọ làkejì pé ó ṣe kọ́ dáa nínú fámìlì rẹ̀, òun náà ṣe sí fámìlì tiẹ̀ náà.
يقول عليه الصلاة والسلام: ما من مسلمين يتلقيان فيتصافحان إلا غفر لهما قبل أن يتفرقا.
Ààrẹ Muhammad ìjọ Ọlọ́run kọ́ bá nẹ́bí sí ó ní mùsùlùmí méjì wọ́n wá pàdé ara wọn, wọ́n kíra wọn, wọ́n sálámọ̀ síra wọn, wọ́n tún wá bara wọn lọ́wọ́ síwájú kí wọ́n tó jọwọ́ ara wọn lẹ́ni àbí kọ́lọ́wọ́ ti kọ́ kalẹ̀ pé àforíjì Ọlọ́run wọn jẹ́ ti yín.
وقال في حديث آخر: من عاد مريضا أو زار أخا له في الله ناداه مناد بأن طبت وطاب ممشاك وتبوأت من الجنة منزلا. صلى الله عليه وسلم.
Sallallahu alaihi wasallam. Ìrìnkúrìn iná lọ́fà àtójúbọ̀, ibi àtójúbọ̀ ló ti gbégbé kúgbé tó fi mọ̀ pé wọ́n lọ gbọ́dọ̀ kẹ́ni ọba rẹ̀. Àìkẹ́ni ọba rẹ̀ ń jọba rẹ̀ wọn náà ò ní rẹ̀ ní kí ọ ọjọ́ rẹ̀ ní àsọ̀rọ̀ náà bẹ́ẹ̀. Alábìíní kò ní sẹ́ni ẹ̀ka tọ́wọ́ rẹ̀ ọmọlàkejì rẹ̀ tọ́wọ́ lọ kí. Àbí bẹ́ẹ̀ kọ́, wọ́n lọ bẹ̀rẹ̀ àwọn wò láàrin ara wọn, àjọ tajà àjọ pàdé bí
تلكم أيها الإخوة المؤمنون هي صفات من يجب أن ترافقه، ومن قال فيهم نبيكم الكريم عليه الصلاة والسلام: خير الناس أنفعهم للناس.
Àwọn eléyìí ní tí ó jáwùjọ ọ̀dà, ìjọ àmà gbégbé àlàáfíà tí ò ní já ní kò sí síra wa. Nítorí ẹni Ọlọ́run sí wa jẹ́ màmá ló sọ bẹ́ẹ̀ wípé ẹni ó dáa jù nínú àwọn ènìyàn ni ẹni tó wúlò fáwọn ènìyàn.
وفي الحديث القدسي عن رب العزة أنه قال: قد حقت محبتي للذين يتحابون من أجلي، وقد حقت محبتي للذين يتزاورون من أجلي، وقد حقت محبتي للذين يتصدقون من أجلي.
Ọlọ́run sọ fún wa nínú àdísì ìkùdìsí tàbí jíṣẹ́ fún wa pé ìfẹ́ ìmí Ọlọ́run di dandan lára àwọn kan. Èkíní, wọ́n fẹ́ràn ara wọn torí mi. Èkejì, ìfẹ́ ìmí Ọlọ́run di dandan lára àwọn kan, wọ́n ń ṣọ̀rẹ́ láàrin ara wọn torí tọlọ́run. Ẹ̀kẹta, ìfẹ́ ìmí Ọlọ́run di dandan lára àwọn kan, òdodo ni wọ́n ń sọ láàrin ara wọn tàbí ìbẹ̀rẹ̀ àwọn wò torí mi sì ni.
وقد حقت محبتي للذين يتصدقون من أجلي. قال تعالى: إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون.
Wal munkar.
Alábọ̀ Ọlọ́run bá nìkanlá apàṣẹ sòfin, wọ́n pàṣẹ mẹ́ta sòfin mẹ́ta láyà kan sọ pé òun lòún pàṣẹ ìmáṣe déédéé, ìmáṣe rere àti ìmá báwọn tó súnmọ́ ní lẹ́tọ̀ọ́ wọn. Òun kan náà lòún kìlọ̀ sòfin nípa kájìnà sí ntí ò ní jẹ́lé àtàdúgbò àtìlú ọ̀dà àtẹ̀bí ọ̀dà, ntí ò sì ní wù ọkún ó ṣe fún ọ má ṣe fọmọ làkejì. Òun sì kìlọ̀ pé ká jìnnà sí ọ̀tẹ̀, ìgbẹ̀yìn ọ̀tẹ̀ dá wá sí Ọlọ́run tí ń ṣe ní kájẹ́ni tí ó gbọ́ tí ó gbà tí ó sì tẹ̀lé.
فاذكروا الله العظيم الجليل يذكركم واشكروا على نعمه عليكم يزدكم، ولذكر الله أكبر، والله يعلم ما تفعلون.
Ìdíjọ́ Ọlọ́run tí ń ṣe wá sí ẹni pé ẹ máa dárúkọ mi, èmi náà máa dárúkọ yín, ẹ máa dúpẹ́ fún mi, ẹ má ṣàìmọ̀ sí mi, èmi ní í ṣe tẹ́ ń fẹ́ fún yín àti tí ó pè yín, ẹ má wàá dágun náà, ẹ má ṣàbùkù fún tẹ̀mí náà. Wá ṣe Ọlọ́run tí ń ṣe nu káwọn adáwọn tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, bá a máa ti gbọ́rọ̀ Ọlọ́run kó máa ń wà àti ṣe sí wa láti máa jẹ́ mùsùlùmí òdodo.
دعاء.
Àdúrà ní ká máa ṣáá ní.
اللهم أعز الإسلام والمسلمين، وأذل الشرك والمشركين، ودمر
Àmín. Àmín.
Àdúrà bàbá ni.
أعداء الدين.
Àmín.
اللهم اجعل للمسلمين من كل هم فرجا، ومن كل ضيق مخرجا، ومن كل بلاء عافية.
Àmín. Àmín. Àmín.
اللهم اجعل هذا البلد إلوري آمنا مطمئنا وسائر بلاد المسلمين.
Àmín. Àmín. Àmín.
اللهم انصر أميرنا أمير المسلمين وأيده بتأييدك وقوه وانصره في الإسلام، وانصر أئمته وعلماءه ووزراءه وعساكره إلى يوم الدين.
Àmín. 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 Àmín.
اللهم اكتب السلامة والعافية علينا وعلى الحجاج والغزاة والمسافرين في برك وبحرك وجوك من أمة محمد.
Àmín. Sallallahu alaihi wasallam. Àmín.
عباد
Come your house one.
Ẹ wá, ẹ wá, ẹ bá ń fa kínní. Ń bọ̀, ẹ bá ń fa, ẹ fa dáadáa. Ẹ fi ra.
الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
Olùsọ bàbá, olùsọ bàbá.
استووا واعتدلوا. تراصوا.
Ẹ̀sùn wájú ẹ̀ báyìí, ẹ máa bọ̀ náà.
الله أكبر. الله أكبر.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. وتعالى الله الملك الحق، لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به، فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم وأنت خير الراحمين. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. إنا أعطيناك الكوثر. فصل لربك وانحر. إن شانئك هو الأبتر. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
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 السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
Bàbá yọ, bàbá yọ mi. Yàrá bá yọ fóònù.
Àdúrà tí a máa ṣe, ẹni máa ṣe, bá a ti máa ṣe Ọlọ́run kó gbà ló ti máa wà. Àdúrà rẹ̀ kọ́ gbà ga jù bẹ́ẹ̀ lọ.
Náà wọ́n sí bàbá. Náà náwó sí. Ẹ̀sí ẹ̀sí ó náwó sí ọ.
Àwọn sọ pé Alhamdulillah,
Wọ́n ní ká sọ pé Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah Rabbil alamin.
Alhamdulillah, Alhamdulillah Rabbil alamin. Ọ̀nà ọpẹ́ wa pọ̀ púpọ̀ lórí
Àwọn bàbá wọn lọ́nà pé wọ́n pọ̀ púpọ̀.
A sì gbọ́dọ̀ máa dúpẹ́ ní.
Wọ́n láti gbọ́dọ̀ máa dúpẹ́ fọ́lọ̀ ni.
Bẹ́rù bá ń dúpẹ́ oore tọ́lọ̀ ń ṣe fún.
Ẹ̀rú bá ti ń dúpẹ́ oore tọ́lọ̀ ń ṣe fún un.
Yọ́ máa ṣàlékún oore
Ọlọ́run sì máa ṣàlékún oore fún un.
Bàbá wa bá Mùsùlùmí
Ọmọ bá yọ ọmọ bá.
Bàbá wa Mùsùlùmí ọba olúwa ní agbóbá gbogbo rẹ̀ ṣéèkù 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 wallahu ya'simuka minan nas la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
ẹ̀jẹ̀ ẹ̀yin gan là ń bá dúpẹ́
Bàbá wọn lẹ́yìn gan-an náà là ń bá dúpẹ́.
fún Fàyàbalẹ̀.
Fún ìfarabalẹ̀.
Ọlọ́run ní kó jọba nínú
Ìtọ́lọ̀ ní ọjọba nílùú yìí
lé wa lórí.
nílọrin lé wa lórí.
Lé wa lórí. À ń gbádùn fàyàbalẹ̀ náà.
À ń gbádùn ìfarabalẹ̀ náà.
Ìdààmú bẹ́ẹ̀ mí.
Ìdààmú ń bẹ níbòmíì, àmọ́ Ọlọ́run ò gbé dààmú bá wa nílùú wa yìí.
Ọlọ́run gbé dààmú bá wa. A sì tún bẹ̀ẹ́ ọmọ gbé ìdààmú bá wa láéláé.
Àtúwọ́n abẹ lọ́run kọ́dákun kọ́ má darí ìdààmú rẹ̀ wá bá wa láéláé.
Ká máa gbégbé àlàáfíà
Ká máa bẹ pẹ̀lú àlàáfíà àti ìfarabalẹ̀ náà láàrin ara wa.
àti fàyàbalẹ̀ náà láàrin ara wa.
Àdúpẹ́ fọlọ́run tí gbogbo ẹ lọ
Látọ̀dọ̀ bàbá wa sí
Látọ̀dọ̀ àwọn bàbá wa sí wa
lẹ́rọ̀.
àwọn aráàlú.
àti àwọn aráàlú sọ́dọ̀ tiwọn.
Látọ̀dọ̀ àwa mẹ̀kúnnù
Látọ̀dọ̀ àwa mẹ̀kúnnù
sí ọ̀dọ̀ gómìnà wa náà.
sí ọ̀dọ̀ gómìnà wa náà
Tó yẹ kó òun ni ó gbé ẹ̀rù security rù
tó ṣe pé olóògbé ẹrù síkírọ́rìtì olóògbé ewu ní gbogbo ìgbà.
ní gbogbo ìgbà. Ọlọ́jà máa bẹ pẹ̀lú
Ọlọ́jà máa bẹ pẹ̀lú bàbá rẹ̀.
gbogbo tí ń jẹ́ ìdààmú Ọlọ́run gbé ìjìnlẹ̀ sí wa.
Gbogbo tí jẹ́ ìdààmú Ọlọ́run gbé kú òfin wa gbé jìnnà sí wa.
Ìrìn àjò kò yọ̀dá.
Asọjọ́ mẹ́ta